Aláròye máa wí o.
Ààrẹ Tinubu ti padà dé sí Nàìjíríà látòkè òkun tó lọ. Èyí níṣẹ́ àkọ́kọ́ tó fẹ́ẹ́ ṣe. Tìlù-tìfọn làwọn òṣìṣẹ́ olórí orílẹ̀-èdè yìí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi pàdé rẹ̀ ní pápákọ̀ òfurufú tó wà làbújá lọ́jọ́ Ajé Monde ọjọ́ 21 oṣù kẹrin ọdún yìí lásìkò tó dé láti òkè òkun tó lọ. Lásìkò tí Ààrẹ Tinubu padà dé sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀ àwọn mínísítà rẹ̀ àtàwọn òṣìṣẹ́ níléeṣẹ́ ààrẹ ni wọ́n lọ dúró dè ní pápákọ̀ òfurufú láti kí káàbọ̀ fún ìrìn àjò ọlọ́sẹ̀ 2 kan tó lọ. Lára àwọn ọmọọṣẹ́ rẹ̀ tí wọ́n lọ kí káàbọ̀ ní mínísítà ìlú Àbújá Nyesom Wike, akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí George Akume, olórí àwọn òṣìṣẹ́ fún ìjọba àpapọ̀ Fẹ́mi Gbàjàbíàmílà àtàwọn èèyàn jàǹkànjàǹkàn míì láwùjọ wa. Bó ṣe dé náà ní iléeṣẹ́ ààrẹ ti sọ ọ́ di mímọ̀ fáwọn oníròyìn pé ara àwọn iṣẹ́ tó ṣe pàtàkì tó kọ́kọ́ máa ṣe ni láti ṣèpàdé pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ aláàbò gbogbo tí wọ́n wà lẹ́nu iṣẹ́ àti ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí tó mẹ́hẹ. Lásìkò tí ààrẹ Tinubu fi wà lókè òkun ni àwọn agbébọn kan ti bẹ̀rẹ̀ sí í ṣọṣẹ́ fún àwọn ará Plateau àti Benue tí wọ́n sì ń pa ọ̀pọ̀ àìmọye àwọn ọmọ ènìyàn lórílẹ̀-èdè yìí dànù. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún ló fà á tí àwọn kan fi bẹnu àtẹ́ lu ìṣàkóso ìjọba ààrẹ Tinubu pé kò gbájúmọ́ iṣẹ́ ìlú àti pé ó kàn ń lọ jókòó sórílẹ̀-èdè àjòjì ni. Lára àwọn tán bẹnu àtẹ́ lu ìrìn àjò rẹ̀ ní òǹdíje dupò ààrẹ lórílẹ̀-èdè yìí lẹ́gbẹ́ òṣèlú Labour Party lásìkò ìbò gbogbogbò tọdún 2023 Peter Obi àtàwọn míín. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, lọ́jọ́ kejì oṣù kẹrin ọdún yìí níléeṣẹ́ ààrẹ ti kéde pé Tinubu máa lọ sórílẹ̀-èdè France láti lọ́ọ́ ṣiṣẹ́ ìlú níbẹ̀, pé lẹ́yìn tó bá kúrò lọ́hùn-ún ló máa tún gba ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ fún iṣẹ́ àkànṣe míì kó tó ṣẹ̀ṣẹ̀ wá padà dé lọ́sẹ̀ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.